Alright, Zekula movement. Fred B, yo.
Omega, let's go.
Bisa wo bisa mme bisa wo bisa ye. Bisa wo bisa mme bisa robi ye. Bisa no kaze kula, bisa no kada kuha, bisa no kaze kula ye, bisa no kada kuha. Bisa wo bisa mme bisa wo bisa ye. Bisa wo bisa mme bisa robi ye. Bisa no kaze kula, bisa no kada kuha, bisa no kaze kula ye, bisa no kada kuha. Oh yeah, yeah, President ha ye. Bisa no mme kabazruka uma oh ye. Mme kaze kula, bisa no e kada koha. Bisa no kaze kula, bisa no kakokula, bisa no bayaka dubi anti minne ye. Dubi leuti tamale manta kon bisa ma ye. Dubi leuti tamale maninta kon bisa wo. Bisa goma kurma, me bisa goma kurma ye. Bisa goma kurma ye, bisa goma kurma wo. E kinwa ze kola, konyo na da koha. E dumna zo koma, e kunko talema. Achai konko talema. Bisa wo bisa mme bisa wo bisa ye. Bisa wo bisa mme bisa robi ye. Bisa no kaze kola, bisa no kada koha, bisa no kaze kola ye, bisa no kada koha. Kuluza no bi ye, baroga no bi ye, sankaza no bi ye, biduza no bi ye, muze kola, na he otoko mai, muze kola, na he otoko mai, nwoda koha, na he onyane da ko mai, nwoda koha, na he onyane da ko mai, bisa no bayaka anti minne ye, oton ko sugurba, e koda ko hakun dubin talema, sunsa kobo kokoda. He talema ye, sunsa kokoda. Bisa dulo tema, bisa bisa minin bisa nye. Bisa lawo tema, bisa bisa minin bisa woi. Hey, kimin tayon kida ha. Bisa wo bisa mme bisa wo bisa he. Bisa wo bisa mme bisa robi ye. Bisa no kaze kola, bisa no kada koha, bisa no kaze kola ye, bisa no kada koha. Bisa no ka turkai, bebi minga bo mai. Bisa no ka turkai, amoni minga ngai. E monunga, feka ka turka, e ka hutia sarba. Ze kola nte minga. Muro wazi wale o, unwo wale na ze kola ye. Ama bisa ya guma ninti kusinsun. Ama bisa ya guma nla baka da ko hai. Ama bisa ya guma ninti kutobo. Hey, baya ka hala o anti bisa du no ye. Ota ba malokota le ma ye. Bisa no, ota ba malokota le ma ye. Bisa no, hey. Konolor, oti boro goma kurma ye. Konolor, oti boro goma kurma ye. Dule ti cheni ma bisa ha, bisa ha.